Ẹ kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ síkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti fi òfin de àwọn akẹ́kọ̀ọ́ tí ọjọ́ orí wọn wà lábẹ́ ọdún 18 láti máa wọ ilé ẹ̀kọ́ gíga. Ẹni tí ń ṣe ààrẹ fún àgbáríjọ àwọn òṣìṣẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà ló ti sọ ìdí pàtàkì tí wọ́n ṣe tẹ́wọ́ gba owó òṣìṣẹ́ tó kéré jù èyí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tọwọ́ bọ̀. Ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Niger, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Umar Bago, ló ti sọ di mímọ̀ pé àwọn kò gbọ́kànlé owó tó ń wọlé láti ọ̀dọ̀ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni gómìnà ìpínlẹ̀ Yobe ló ti sọ di mímọ̀ fún àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà wípé kí wọ́n má ṣe gùnlé ìwọ́de látàrí bí nǹkan kan ṣe gbé owó lérí àti bí ìṣòro ṣe bẹ́ẹ̀ fẹjú sí lórílẹ̀-èdè Nàìjíríà. Iléeṣẹ́ ọlọ́pàá ti sọ di mímọ̀ wípé arákùnrin kan ẹni ọdún 19 òun ni bàbá rẹ̀ ti nà pa dé ojú ikú ní ìpínlẹ̀ Èkó. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Emmanuel Amunike ló ti sọ di mímọ̀ pé òun fi òǹtẹ̀ lu ìgbésẹ̀ Victor Osimhen lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù PSG. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà ní ìkànnì TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fi òfin de àwọn akẹ́kọ̀ọ́ tí ọjọ́ orí wọn wà lábẹ́ ọdún 18 ní orílẹ̀-èdè Nàìjíríà láti ṣe máa wọ ilé ẹ̀kọ́ gíga káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀rọ̀ yìí ló jáde láti ẹnu ẹni tí ń ṣe alákòóso fún ètò ẹ̀kọ́, ọ̀jọ̀gbọ́n Jahiru Muhammad, lọ́jọ́bọ̀ Thursday àná. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ wípé kò ní sí ààyè fún àjọ tó ń rí sí ìwọlé àwọn akẹ́kọ̀ọ́ sí ilé ẹ̀kọ́ gíga JAMB láti máa fi àyè gba àwọn akẹ́kọ̀ọ́ tí ọjọ́ orí wọn wà lábẹ́ ọdún 18 mọ́. Ó sọ eléyìí sí iwájú níbi ìpàdé rẹ̀ pẹ̀lú àjọ JAMB lánàá òde yìí. Ó ní ìgbésẹ̀ yìí ni ó wáyé láti má fi àyè gba àwọn tí ọwọ́ wọn kò tó etí láti máa wọ ilé ẹ̀kọ́ gíga lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó sọ di mímọ̀ sí iwájú wípé ní báyìí àwọn yóò máa ṣe àgbéyẹ̀wò ìlànà tí àwọn akẹ́kọ̀ọ́ fi ń wọ ilé ẹ̀kọ́ gíga lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà ló rọ àjọ JAMB láti tẹ̀lé ìgbésẹ̀ náà àti àṣẹ náà láti mú àwọn nǹkan kan padà bọ̀ sípò nípa ti ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àgbáríjọ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti gba ẹnu ẹni tí ń ṣe ààrẹ wọn, ìyẹn Joe Ajaero, sọ̀rọ̀ di mímọ̀ ìdí pàtàkì tí wọ́n ṣe tẹ́wọ́ gba ìgbésẹ̀ ìfi òǹtẹ̀lù owó òṣìṣẹ́ tó kéré jù, ìyẹn owó tí iye rẹ̀ jẹ́ 70,000 náírà lórílẹ̀‐èdè Nàìjíríà, lẹ́yìn tí ó rí àgbéyẹ̀wò àti bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe bu ọwọ́ lu owó náà. Ẹni tí wọ́n ṣe Joe Ajaero, ààrẹ ẹgbẹ́ òṣìṣẹ́ NLC, ló ti wá sọ ọ́ di mímọ̀ pẹ̀lú ẹni tí ń ṣe akẹgbẹ́ rẹ̀ tí TUC, Festus Osifo, wípé ìdí tí àwọn ṣe tẹ́wọ́ gba ìgbésẹ̀ náà láti ọ̀dọ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló wáyé bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe bá wọn sọ ọ̀rọ̀ tútù àti àwọn ìlérí kan tó ṣe fún àwọn wípé àwọn yóò máa gbé ọ̀rọ̀ àwọn Òṣìṣẹ́ àti owó tó kéré jù fún àwọn òṣìṣẹ́ yẹ̀wò láàárín ọdún mẹ́ta mẹ́ta, gẹ́gẹ́ bí ó ṣe wà nílẹ̀ tẹ́lẹ̀, èyí tí wọ́n ń gbé yẹ̀wò láàárín ọdún 5. Ó wá sọ di mímọ̀ sí iwájú pé eléyìí ló dùn mọ́ àwọn nínú, àti wípé àwọn ní ìgbàgbọ́ wípé gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed ti ṣe sọ, àwọn yóò mú ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ lọ́kùnkúndùn káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló sọ di mímọ̀ pé eléyìí kò wà fún àwọn òṣìṣẹ́ ìjọba nìkan, bákan náà ló wà fún àwọn òṣìṣẹ́ ilé-iṣẹ́ aládàáni káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Gómìnà Muhammadu Umar Bago ti ìpínlẹ̀ Niger ló ti sọ di mímọ̀ wípé àwọn ní ìpínlẹ̀ tí wọ́n ní kò gbọ́kànlé owó olóṣooṣù èyí tó máa ń wá láti ọ̀dọ̀ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti là lórílẹ̀-èdè Nàìjíríà. Bago ló sọ eléyìí di mímọ̀ níbi ìpàdé rẹ̀ pẹ̀lú àwọn ènìyàn alẹ́nulọ́rọ̀ ní gbọ̀ngàn kan ní ọjọ́ àná ní ìlú Minna. Níbẹ̀ ló ti ṣàlàyé fún àwọn ará bí yìí wípé àwọn ohun èlò bíi omi àti ohun èlò ìdamisí alágbára tó wà ní ìpínlẹ̀ náà ni ó ti yẹ kó máa jẹ́ ohun ìwúrí fún orílẹ̀-èdè Nàìjíríà àti ìpínlẹ̀ náà nípa ìpèsè oúnjẹ lọ́pọ̀ yanturu fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ pé àwọn kò nílò owó olóṣooṣù tó máa ń wá láti ọ̀dọ̀ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà torí àwọn kò wẹ̀ nínú ìṣẹ́ àti òṣì, àwọn sì ń pèsè àwọn ohun tí yóò jẹ́ ohun àmúlò fún ìpínlẹ̀ náà àti orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ wípé ọ̀pọ̀ àwọn ènìyàn ni wọ́n ti ṣe ètò okòwò pẹ̀lú ìpínlẹ̀ Niger ní àwọn ọdún mélòó kan sẹ́yìn, tí àwọn sì ń retí àwọn èèyàn kan ní ọdún 5 sí ìgbà tí a wà yìí. Ó wá sọ di mímọ̀ wípé owó tó kéré jù ₦500,000 ni wọn yóò máa san fún àwọn ọ̀dọ́ tí wọ́n bá gbà sí ẹnu iṣẹ́ tí wọ́n ń ṣiṣẹ́ ní ibi àkànṣe iṣẹ́ kan tí ó ní ṣe pẹ̀lú pápákọ̀ òfurufú ní ìlú náà. Bago wá sọ di mímọ̀ sí iwájú ní pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ni àwọn tí ń ṣiṣẹ́ lé lórí láti rí pé ìwà àlàáfíà àti àwọn nǹkan bí ìdàgbàsókè ó jọba ní ìpínlẹ̀ náà. Ẹni tí í ṣe gómìnà ìpínlẹ̀ Yobe, Mai Mala Buni, ló ti rọ àwọn ọ̀dọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà tó fi mọ́ àwọn ọ̀dọ́ ní apá àríwá ìlà oòrùn orílẹ̀‐èdè Nàìjíríà láti ṣẹ́wẹ́lé ìwọ́de alágbára yìí tí wọ́n fẹ́ gùn lé láti fi èròǹgbà wọn hàn nípa ti bí àwọn nǹkan ṣe wọ́n gógó lórílẹ̀‐èdè Nàìjíríà. Eléyìí ló wáyé láti ọwọ́ ẹni tí ń ṣe olùrànlọ́wọ́ pàtàkì sí gómìnà náà lórí ìkànsí ara ẹni àti ìmọ̀ ẹ̀rọ ìgbàlódé, Yusuf Ali. Níbẹ̀ ló ti rọ àwọn ọ̀dọ́ wípé kí wọ́n ṣe ìwà bí ọmọlúàbí, kí wọ́n sì ṣe àmúlò ẹ̀rọ ayélujára wọn, ìyẹn social media, ní ọ̀nà tó dára láti mú ohun tó nítumọ̀ bá ìpínlẹ̀ wọn àti orílẹ̀-èdè Nàìjíríà. Buni wá rọ gbogbo àwọn ènìyàn tí wọ́n wà níbi ìpàdé ibi tí ọ̀rọ̀ náà ti wáyé tó fi mọ́ àwọn ọ̀dọ́ pàápàá jùlọ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà wípé kò ní ní ìtumọ̀ tí wọ́n bá gùn lé ìwọ́de ìfẹ̀hónúhàn yìí, àti pé irúfẹ́ ìwọ́de yìí yóò dàbàrú ètò àlàáfíà ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ sí iwájú, ó ní òun mọ̀ wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ni kò dùn mọ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lásìkò bí ó ṣe ń lọ lásìkò yìí. Ó wá ké sí gbogbo àwọn ọba àlàyé, olórí ẹ̀sìn àti àwọn òbí láti dìde ṣe ojúṣe wọn nípa ti àṣà àti àwọn nǹkan tó nítumọ̀ láti mú ọjọ́ iwájú àwọn ọ̀dọ́ dára lórílẹ̀‐èdè Nàìjíríà. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó láti ẹnu ẹni tí ń ṣe alukoro wọn, SP Benjamin Hundeyin, ni wọ́n ti fi ọjọ́bọ̀ Thursday àná sọ di mímọ̀ wípé ọmọ kan ọkùnrin ẹni ọdún 19 ni ó ti rí ikú gbà láti ọ̀dọ̀ bàbá rẹ̀ níbàámu bí bàbá rẹ̀ ṣe nà án sọdá sí àjùlé ọ̀run. Benjamin Hundeyin ló sọ di mímọ̀ pé ẹ̀sùn yìí ni wọ́n mú wá sí iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti Alágbàdo lọ́jọ́ Ìṣẹ́gun.
Wọ́n sọ di mímọ̀ wípé afurasí náà, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Olúmídé, ni ó na ọmọ rẹ̀ Adéyẹmí pẹ̀lú àwọn nǹkan tí ó lágbára bíi ṣọ́fẹ̀ àti àwọn nǹkan mìíràn. Wọ́n ní arákùnrin yìí, ibi tí wọ́n nà dé ni ó fi ṣe bí ẹni fẹ́ dágbére fáyé kí wọ́n tó gbé dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn níbi tó ti ń gba ìtọ́jú. Wọ́n ní ṣùgbọ́n látàrí pé ìfarapa náà ó ti pọ̀jù ló jẹ́ kí ọmọ náà dágbére fún ayé, látàrí wípé ọmọ náà kò ní agbára láti gbé lọ síwájú mọ́. Benjamin Hundeyin wá fi kún ọ̀rọ̀ náà pé lójú ẹsẹ̀ làwọn ti kàn sí ibi ìṣẹ̀lẹ̀ náà tí iṣẹ́ ìwádìí sì ń lọ lọ́wọ́. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà àti agbábọ́ọ̀lù àná, ìyẹn Emmanuel Amunike, ló ti fi òǹtẹ̀ lu ìgbésẹ̀ Victor Osimhen lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù PSG, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé òun mọ̀ wípé àwọn ìgbésẹ̀ kan ló ti ń lọ lọ́wọ́lọ́wọ́ láti rí pé ikọ̀ agbábọ́ọ̀lù PSG ni wọ́n rí ọwọ́ tó Victor Osimhen ní sáà yìí, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé owó tí wọ́n gbé lé lórí náà ni ó jẹ́ ohun tí ó fẹ́ ṣe àwọn ikọ̀ agbábọ́ọ̀lù mìíràn léegun ẹ̀yìn láti má gbé Victor Osimhen. Emmanuel Amunike òun ló fún Victor Osimhen ní àǹfààní àkọ́kọ́ rẹ̀ láti ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà ní ìpele ikọ̀ ẹlẹ́ni tí àwọn agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí ọjọ́ orí wọn wà ní abẹ́ ọdún 17 ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní lílọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù PSG yìí ni yóò mú ìdàgbàsókè àti ìlọsíwájú bá ìrìn àjò Victor Osimhen lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ó ní ìgbésẹ̀ yìí ni òun fi tọ̀yàyà tọ̀yàyà tẹ́wọ́ ṣe ìtẹ́wọ́gbà rẹ̀ fún Victor Osimhen. Bí yóò ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fi òfin de àwọn akẹ́kọ̀ọ́ tí ọjọ́ orí wọn wà lábẹ́ ọdún 18 láti ṣe máa wọ ilé ẹ̀kọ́ gíga káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni àgbáríjọ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà NLC àti akẹgbẹ́ wọn TUC ni wọ́n ti ṣàfọ̀mọ́ ọ̀rọ̀ ìdí pàtàkì tí wọ́n ṣe ṣe ìtẹ́wọ́gbà owó òṣìṣẹ́ tó kéré jù. Ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Niger ló ti sọ di mímọ̀ pé ìpínlẹ̀ rẹ̀ kò gbọ́kànlé owó olóṣooṣù èyí tó ń wọlé láti ọ̀dọ̀ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Yobe ló ti rọ àwọn ọ̀dọ́ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà tó fi mọ́ ìpínlẹ̀ rẹ̀ láti ṣe máa gùn lé ìwọ́de alágbára ìfẹ̀hónúhàn ní orílẹ̀-èdè Nàìjíríà. Arákùnrin kan ẹni ọdún 19 ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ó ti pàdé ikú rẹ̀ látàrí ìyà tí bàbá rẹ̀ nà án. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù nígbà kan rí fórílẹ̀-èdè Nàìjíríà Emmanuel Amunike ló ti ṣe ìfòǹtẹ̀lù fún ìgbésẹ̀ ìlọkúrò Victor Osimhen nínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù PSG. Bí yóò ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà níkànnì TikTok Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa láwọn àṣẹ nǹkan nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì, àsìkò ọ̀la Jímọ̀ òní, ẹ̀mí wa á ṣe púpọ̀ rẹ̀ lókè èèpẹ̀.
Audio Jungle.